Pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wo òṣèlú Nàìjíríà ọdún 1999 sígbà tá a wà yìí, ọ̀nà ti mọ ọdún 22. Ẹ̀yin náà ṣe ẹwà lára àwọn tó kọ́ bẹ̀rẹ̀ nígbà náà, ọdún 2003 lẹ́ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá wo ìṣe òṣèlú tá ìṣe gbà yà, òṣèlú ìsìn, èwo ló sàn nínú wọn?
Wọ́n ní ẹ̀rín ìyàtọ̀ láti Iléṣà tó dé London bákan náà. Òṣèlú tá a bẹ̀rẹ̀ tá a ti ń ṣe náà ló ṣe ń ṣẹlẹ̀ nísìnyí. Àwọn àléébù tó ti rọ̀ mọ́ láti bẹ̀rẹ̀ náà ló sì wà bẹ̀rẹ̀ sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí èèyàn bá fẹ́ dìbò kánsílọ̀ nísìnyí, tí ò bá di pé ní ó fẹ́ fọ́ báńkì, ó lè má lè ṣe o. Ká wá tó máa sọ pé ní ẹni tí ó ṣe alága ìbílẹ̀, ẹni tí ó ṣe gómìnà àbí ẹni tí ó ṣe ààrẹ. Ó ń lé sí ni, torí bá a bá wo ìgbà tí èmi du ipò gómìnà, lóòótọ́ a sọ pé a náwó nígbà náà, ṣùgbọ́n ọmọ ni lẹ́gbẹ̀ẹ́ tí n tó ń ṣẹlẹ̀ nísìnyí, ìyẹn ní ń ba òṣèlú jẹ́. Ẹni tó bá sì náró owó báyẹn, tó talé, tó tọ̀nà, tó yáwó báńkì, tí tó bá dórí àléfà, ọ̀nà wo ni òfin ní máa wo bó ni gbogbo ìkólọ kò sí ní padà. Mo rò bí ara nǹkan tí tó fà tí ìjọba bóyá kò tẹ́ wa lọ́rùn àbí nǹkan ò máa lọ déédéé, ara tó rọ̀ mọ́ tó fi rí bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ yín.